Nìkan, ọmọdé tàbí àgbà, ṣùgbọ́n wọ́n kó wọn lọ, wọ́n sì bá ọ̀nà tiwọn lọ.
Ẹ o.
Dáfídì àti àwọn ọmọkùnrin sì wọ ìlú, sì wò ó, Àti kú un, àti obìnrin wọn àti ọmọkùnrin wọn àti ọmọbìnrin wọn ni a kó ní ìgbèkùn lọ.
Sí wò. A ti kó wọn ní ìgbèkùn lọ. Kí ni wọ́n wá ṣe mà?
Dáfídì àti àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì gbé ohùn wọn sókè, wọ́n sì sọkún títí agbára kò sí.
Ẹ dúró mà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sunkún. Wọ́n sunkún títí títí agbára kò sí fún ọmọ láti sunkún mọ́. Ẹ tẹ̀síwájú.
A sì kó àwọn aya Dáfídì méjèèjì nígbèkùn lọ.
A kó aya Dáfídì méjèèjì
Ahinoamu ará Jásírẹ́lì àti Abigaili ará Nábálì ará Kámẹ́lì. Dáfídì sì banújẹ́ gidigidi nítorí pé àwọn ènìyàn náà sì sọ̀rọ̀ láti sọ ní òkúta.
Dáfídì banújẹ́. Amen.
Amen.
Ṣe rí ìgbà tí Dáfídì lọ sójú ogun ni o, ṣùgbọ́n kó tó délé, wọ́n ti kó gbogbo ohun tó fi ń ṣe lò, wọ́n ti kó ìyàwó, wọ́n ti kó ọmọ, wọ́n ti kó àwọn ẹrù ẹ̀ lọ. Ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó sunkún títí títí títí, ó sunkún títí. Bíbélì sọ pé wọ́n sunkún títí títí kò sí agbára mọ́. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ayé àwọn ènìyàn. Nígbà tó yẹ kó ké pe Ọlọ́run, nígbà tí ìṣòro bá dé, nígbà tí gbẹ̀dàmú bá dé, "Ah, èmi kò yẹ kó rí báyìí." Wàá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ọlọ́run òbí máa rìn dìsà. Ọlọ́run òbí dìdìrìn lọ́mọ. Ọlọ́run òbí ẹni tó rìndì. Bíbélì sọ wípé Dáfídì sun ẹkún yìí, kò sí agbára mọ́. Wòmí, nígbà tí ìṣòro bá dé bọ́ ọ, tó bá lọ ń sunkún, Ọlọ́run ò ní dá sí. Wòmí, nígbà tí Sàtánì bá ń lù ẹ́, tó ń lu ọmọ, tó ń lu ọkọ, tó ń lu gbogbo yín papọ̀, tó bá lọ ń sunkún, Ọlọ́run á máa wù ẹni nítorí pé kò bí dídìrín lọ́mọ. Kí ni Dáfídì wá ṣe? Yes.
Nítorí tí inú gbogbo àwọn ènìyàn náà sì bàjẹ́. Olúkúlùkù ọkùnrin nítorí ọmọ rẹ̀ ọkùnrin àti nítorí ọmọ rẹ̀ obìnrin.
Yes, ma.
Ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ ní ọkàn le nínú Olúwa Ọlọ́run rẹ̀.
Hey, amen.
Amen.
Ìgbà yìí ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé òun ní Ọlọ́run. Ìgbà yìí ni Dáfídì ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé yéè, Jésù wà lórí ìtẹ́. Ah, ṣé ẹ lè bá mi kọrin yìí? Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò Jésù lórí ìtẹ́ rẹ̀. Ẹ wò ó, ó ń jọba. Bá mi kọ́.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò Jésù Kristi lórí ìtẹ́ rẹ̀, ó ń jọba.
Ìgbà yìí ni Dáfídì wá mọ̀ wípé yé, òun ní Ọlọ́run, òun ní ẹnìkan tó lè gbà òun, òun ní ẹnìkan tó lè jà fún òun. Yes, kí ló tẹ, kí ló sọ mà?
Dáfídì sì wí fún Abiatari àlùfáà, ọmọ Abimeleki pé, èmi bẹ̀ ọ́, Mú éfọ́dù fún mi wá níhìn-ín yìí.
Èmi bẹ̀ ọ́. Ẹ o.
Abiatari sì mú éfọ́dù náà wá fún Dáfídì. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó lépa wọn?
Ó wá bèèrè lọ́wọ́ Olúwa wípé, "Hey, ṣé kí n lépa? Olúwa, ṣé kí n lépa wọn? Olúwa, ṣé kí n lépa wọn?" Amen.
Amen.
Kí ni Ọlọ́run
Pásítọ̀ mi fáyín o, wòlíì mi Ọlọ́run.
Ó sì dá wọn lóhùn pé, lépa.
Amen. Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Gbogbo ìgbà tí Dáfídì ń